Wá wo wàhálà àti ìdààmú tí arábìnrin kan mà ti kò sí lẹ́yìn ìgbà tí ọmọ ìdílé ọkọ rẹ̀ tí wọ́n sì já ọmọ ọdún 2 gbà lọ́wọ́ rẹ̀ wípé ó yá, ilé rẹ̀ dà, alẹ́lẹ́ tètè máa fatí lọlé rẹ̀ o, ọmọ yìí ò sì ní rí mọ́. Lárábìnrin wá bú sẹ́kún ní bus stop tí wọ́n ti já ọmọ gbà lọ́wọ́ rẹ̀. Kódà àwọn tó gbọmọ lọ́wọ́ rẹ̀ kò mà mọ́lé wọn. Gbogbo nǹkan tó kàn mọ́ ni wípé ìdílé ọkọ òun mà ló já ọmọ gbà lọ́wọ́ òun ní bus stop. Ẹ mà tètè wá wo fọ́nrán yìí kẹ́ ẹ bá lè mọ̀ wípé àwọn èèyàn kan mà ní ọkàn burúkú láti hànyàn léèmọ̀. Ẹ mà tètè wá wo fọ́nrán yìí kẹ́ ẹ wá wo wàhálà àti ìdààmú tó ti kó arábìnrin yìí sí o lẹ́yìn ìgbà tó ń já ọmọ ọdún 2 gbà lọ́wọ́ rẹ̀, tó sì jẹ́ wípé ọmọ 40 ọjọ́ ó lé kan ni arábìnrin mà ti ń tọ́jú ọmọ yìí bọ̀. Nígbà tó wá rí i pé wọ́n ti wá pé ọmọ ọdún 2 tó ti tó ránṣẹ́ o, inú wọn já ọmọ yìí gbà lọ́wọ́ rẹ̀ ní bus stop wípé ó yá o, alele ilé rẹ̀ dà. Lárábìnrin mà wá pariwo síta pé kí gbogbo ọmọ Nàìjíríà kó ń gba òun, kó ń ra òun kalẹ̀ lọ́wọ́ ìdílé tóun ti lọ bímọ o, wípé òun ò màmọ́ wípé bí eléyìí ní ìdílé ọkọ mà ṣe máa ń rí, wípé kó ń gba òun, kó ń ra òun kalẹ̀, ọmọ ọdún 2 inú wọn mà já gbà lọ́wọ́ òun ní bus stop. Ẹ má mà jẹ́ ń dé ìtàn pẹ́nu, ẹ má tètè fìkàlẹ̀ sí kẹ́ ẹ tó wá wo fọ́nrán yìí kẹ́ tó rí fi ṣàríkọ́gbọ́n o, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá mú jáde ńbẹ̀.
Kí ló ṣe ojú yín kọ́rẹ́ lọ́wọ́? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ọkọ mi àtẹ̀gbọ́n ọkọ mi ni mo gbé wá.
Ogun mọ̀láyé o. Ọkọ yín again? Kí lọkọ tí yín tún ṣe o? Àtẹ̀gbọ́n ọkọ yín?
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n ṣe fún yín?
Ní bí nǹkan bí ọdún sẹ́yìn.
Ọdún mélòó?
Bí nǹkan bí 2016.
Ẹgbẹ́nu sí máìkì yẹn dáadáa ká lè gbọ́ yín.
2016.
Ok.
So a pàdé ní Ogun State, Ifọ̀. Ibẹ̀ mo ti ń kọ́ṣẹ́, tèmi àti bàbá ẹ̀ Bọ́lájí dẹ̀ jọ pàdé Agboola. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa. Mo lóyún. Ìgbà tí mo lóyún, ó mú mi lọ sí ọ̀dọ̀ ìyá ẹ̀. Ìgbà tí mo dẹ̀ dọ́dọ̀ ìyá ẹ̀, ibẹ̀ ló fi mí sí títí tí mo fi bímọ. Ìgbà tí mo dẹ̀ bímọ, wọ́n ṣèkómọ. Ìgbà tó dẹ̀ ṣèkómọ, wọn ò tọ́jú mi, wọn ò fún mi lóúnjẹ. Nígbà tó dẹ̀ yá, ìyá ní kí n máa lọ sọ́dọ̀ ìyá mi padà nìbàdàn. Ọmọ yẹn kú, ó pé ó kù ọ̀sẹ̀ kan tó máa pé 41 days ni wọ́n ní kí n máa padà lọ sọ́dọ̀ ìyá mi. Mo dẹ̀ kó gbogbo ẹrù mi, wọn ò sìn mí, wọn ò fún mi lówó mọ́tò. Ara ilé ló fún mi lówó mọ́tò lọ́dún náà tí mo fi padà lọ sí.
Àǹtí, ẹgbẹ́nu sí máìkì dáadáa kẹ́ ẹ sọ̀rọ̀ sókè.
Ara ilé ló fún mi ní owó mọ́tò ní ọdún náà tí mo fi padà sí ọ̀dọ̀ ìyá mi. Láti ọdún náà ni mo ti ń tọ́jú ọmọ yìí. Kò sí jíjẹ, kò sí mímu. Mo ṣáà ń struggle láti tọ́jú ọmọ. Ìgbà tó ṣáà wá yá, tí n bá pè wọ́n, kò ní dá mi lóhùn, wọn ò ní gbé call. Ìgbà tó pé ọmọ ọdún 4 tí ò sí nǹkan kan débi pé gàárì ni mò ń fún mu láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
Gàrí.
Ìgbà tó tún yá, mo tún apply fún teacher, ₦4,000 ló ń san fún mi lóṣù. Kò sówó tí màá fi ra Bẹ́ẹ̀ ni sà.
Ẹ́? 4,000? Níbo? Ní school bo? Ṣé ní Ìbàdàn àbí níbo?
Nìbàdàn.
Níbo lẹ ṣé ètò òṣìṣẹ́ ni ẹ máa fẹsẹ̀ rìn lọ bẹ̀ ni àbí?
Ẹsẹ̀ ni màá fi rìn lọ síbẹ̀ sà.
Ẹ dẹ̀ máa ṣiṣẹ́ láti àárọ̀ dago?
Láti àárọ̀ dago 4.
4 ìrọ̀lẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣe ló fún di oṣù kan, ẹ wàá gba 4,000.
4,000.
Èló ló wàá jẹ́ lójúmọ́? 4,000 divided by ₦26, ẹ àbí ₦26, 153, ₦154. Ẹ dẹ̀ bí, ẹ dẹ̀ lọ́mọ lọ́wọ́.
Mo dẹ̀ lọ́mọ lọ́wọ́ tí mò ń tọ́. Tẹ́ pé ìyá yìí pọ̀ fún mi, tẹ́ pé ojú ọmọ mi gan ó ti yellow.
Ọmọ ọdún mélòó lọ́mọ yẹn?
Ọmọ ọdún 4.
Nígbà yẹn?
No.
Báyìí náà?
Láti ìgbà tí mo ti kó kú ọ̀sẹ̀ kan tó máa pé 41 days mo ti kúrò lọ́dọ̀ ìyá ọkọ mi tí mo
Kí ló tẹ kó kú o? Ọkọ tó fẹ́ yín gangan kọ́?
Ọkọ tó fẹ́ mi, ọ̀dọ̀ ìyá ọkọ ló gbé, ló fi mí sí.
Lòun náà Iṣẹ́ kí lòun ṣe?
Iṣẹ́ aluminium ló ń ṣe nígbà tí mo mọ̀. Nígbà tó yá, kò ṣe mọ́.
Ṣé kò gbálé ni?
Kò jẹ́ kí n dúró sọ́dọ̀ ọ̀dọ̀ ìyá ọkọ ló ní kí n máa gbé. Ìyá ọkọ ò dẹ̀ tọ́jú mi, kò fún mi lóúnjẹ. Tó bá ti fún mi ₦200 tí mò ń tọ́jú ọmọ, tí mò ń breastfeed ọmọ. Nígbà tó yá ló ní kí n máa lọ sọ́dọ̀ màámi, kí n kọ́ ẹrù mi kí n máa lọ. Wọ́n ní mo ṣe dèrò ọ̀dọ̀ màámi, tí màámi náà dẹ̀ struggle, tí mo struggle láti tọ́mọ. Nígbà tó yá, màámi travel láàárín kan, grandma mi sick l'Ékòó. So ìgbà tí ọ̀rọ̀ iṣẹ́ teacher yẹn náà ò dẹ̀ pay mi mọ́, mo ṣáà ní ó dáa kí n Apply kí n lọ sí school sí, bóyá tí n bá tiẹ̀ ní ND, bóyá màá rí iṣẹ́ gidi tó máa máa san salary gidi fún mi. Mo dẹ̀ pé ẹ̀gbọ́n ọkọ mi pé, ah, ọmọ mi ò, pé mo fẹ́ gbé wá, pé kó bá mi gbé, pé mo fẹ́ lọ sí school.
Ok, ẹ̀yin lẹ pé ẹ̀gbọ́n ọkọ yín?
Mo pè wọ́n.
Wípé ẹ fẹ́ gbé ọmọ wá fún wọn, kí wọ́n lè máa tọ́jú ẹ̀.
Pé mo fẹ́ gbé ọmọ wá, Pé kó lè máa tọ́jú ẹ̀.
Ẹ̀yin fẹ́ lọ sí school sí.
Pé mo fẹ́ lọ sí school. Wọ́n dẹ̀ ní à kò sí problem, wípé kí n gbé wá, pé àwọn máa pè mí. So ìgbà tí ó dẹ̀ di gbogbo àwa tí a apply, tó di ọjọ́ tí wọ́n fẹ́ kó gbogbo wa lọ, mo dẹ̀ pè wọ́n. Wọ́n dẹ̀ náà máa send address sí mi. Wọ́n dẹ̀ send address ní Ìbàdàn yìí, ní side Olódó, pé kí n wá pàdé.
Ẹ̀gbọ́n ọkọ yẹn, Ìbàdàn náà ló wà?
Ìbàdàn ló wà. Wọ́n dẹ̀ send address sí mi pé kí n wá pàdé àwọn. Mo dẹ̀ débẹ̀, mo dẹ̀ gbọ́mọ fún wọn. Mo ní, "Mummy, ó yá." Wọ́n ní à pé kò ní pé àwọn lọ sí meeting.
Mic yẹn ni ẹ sọ̀rọ̀ sí.
Wọ́n ní àwọn lọ sí meeting báyìí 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 báyìí, wípé bọ̀ àwọn máa pè mí, gbogbo lèmi ń lọ báyìí. Mo ní à pé mò ń lọ sí school ní báyìí. Wọ́n ní kò sí problem, pé àwọn máa pè mí, wípé kí n máa lọ. Mo dẹ̀ gbọ́mọ fún wọn, mo dẹ̀ yíṣẹ́ padà, àwọn náà dẹ̀ wọnú mọ́tò wọn lọ.
Ìgbà yẹn, ọmọ yẹn pọ́ ọmọ ọdún mélòó?
Ọmọ ọdún 4.
Nígbà tẹ́ gbé fún wọn?
Nígbà tí mo gbé fún wọn. Mo dẹ̀ yíṣẹ́ padà, àwọn náà dẹ̀ wọnú mọ́tò. Ìgbà tí mo dẹ̀ dé ibi tí mo lọ, mo pe nọ́mbà yẹn fọ́jọ́ 3, kò tiẹ̀ kọ́kọ́ lọ. Ìgbà tó wá yá, ó lọ. "Hello ma." Wọ́n ní à, "Hello, kí ló ṣẹlẹ̀?" Mo ní à, ọmọ mi mo fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n ní kí n lọ sí bus stop ibi tí mo gbọ́mọ sí, kí n lọ béèrè ẹ̀ ń bẹ̀. Ah, mo ní, "Mummy."
Ṣé bus stop lẹ ti pàdé ni?
Bus stop ibi tọ́júwe fún mi ni a ti
Lẹ ti pàdé. Ẹ mọ́lé wọn rárá?
Mi ì mọ́lé wọn. Wọ́n ní wọ́n náà lọ sí meeting, pé kò ní kí n tẹ̀lé àwọn délé.
Ṣé wọ́n gbé mọ́tò wá ni?
Wọn ò gbé mọ́tò wá.
Ẹsẹ̀ náà ni?
Bẹ́ẹ̀ ni. Èmi wá fi ṣe pé èmi ò mọ̀ pé ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n lérò lọ́kàn sí mi. Èmi fi pé tó bá jẹ́ ìyá mi kan gbà, mo ti pè wọ́n lórí fóònù tán ní kí n máa bọ̀ pé kò sí problem.
Lẹ́yìn ìgbà ọjọ́ mélòó ni lẹ́yìn ìgbà tẹ́ gbọ́mọ fún bus stop, ọjọ́ mélòó lẹ tó pè wọ́n padà?
Lẹ́yìn ọjọ́ kẹta tí mo ti ń try nọ́mbà wọn, kò lọ. Gbà tó di ọjọ́ kẹrin, mo pè é, ó lọ. Gbà tí mo pè wọ́n, tí mo bá wọn sọ̀rọ̀, wọ́n ní kí n lọ sí bus stop.
Ṣé ọjọ́ kẹrin ló ní kẹ́ lọ sí bus stop?
Bẹ́ẹ̀ ni, kí n lọ sí bus stop, kí n lọ sí.
Ẹ dó À ń bọ̀. Ẹ ká lè gbọ́ yín dáadáa, ẹ sọ̀rọ̀ sí mic yẹn dáadáa káwọn yẹn lè gbọ́ yín. Ọwọ́ yín lò díẹ̀. Ẹ o, ẹ sọ̀rọ̀ yẹn kó jáde dáadáa.
Gbà tí
Wọ́n ní kẹ́ ẹ lọ sí bus stop tẹ́ ẹ gbọ́mọ sí, kẹ́ ẹ lọ wọ mọ́ ń bẹ̀.
Wọ́n ní kí n lọ sí bus stop tí mo gbọ́mọ sí, kí n lọ wọ ọmọ ń bẹ̀. Ah, mo ní, "Mummy, nǹkan tẹ́ ẹ sọ fún mi kọ́ lélẹ̀ ńgbà tí mo máa gbọ́mọ wá. Ah, mo mú yín bí ìyá mi tí mo dẹ̀ bá yín sọ̀rọ̀, tẹ̀dẹ̀ ní kí n máa gbé bọ̀, pé kò sí problem. Ẹ̀ náà lẹ́ni ẹ̀ ń lọ sí meeting, mo ní kí n tẹ̀lé yín. Ẹ̀ náà ẹ̀ ń lọ sí meeting, pé kò sí wàhálà, pé kí n pè yín, ẹ̀ júwe ibi tẹ́ ẹ wà fún mi, màá wá rí ọmọ mi. Ah, mo bá tún pe bàbá ẹ̀. Bàbá ẹ̀ ní mi ì lè rí ọmọ mi, pé ó dìgbà tó bá pé 12 years old ni mo tó lè rí ọmọ mi. Ah, mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ó ní mi ò lè rí mi, tẹ̀lé bá sọ̀rọ̀ mi tẹ̀ pé báwọn tẹ̀ ṣe wà, àwọn ti change orúkọ ẹ̀, àwọn ti change everything, kò jẹ́ orúkọ tá a sọ ní church mọ́, kò jẹ́ kankan mọ́. Ah, kí ló dé tẹ yí orúkọ ọmọ mi padà? Ah, wọ́n ní bẹ́ẹ̀ kíní kan báwọn ṣe fẹ́ nìyẹn, bó ṣe block gbogbo nọ́mbà mi nìyẹn. Tí bàbá ẹ̀ bá ti wá send fọ́tò ẹ̀ sí mi lórí Facebook, á tún block mi.
Ok, ó máa ń send fọ́tò ẹ̀ sí yín?
Ó send fọ́tò ẹ̀ sí mi.
Ọmọ yẹn ti pọ́n ọdún mélòó báyìí?
Ó pọ̀ ọmọ ọdún 7 báyìí.
7 years. But látọdún 4 lẹ ti rí ẹ, ọdún 3 báyìí ẹ̀rọ ọmọ yín mọ́?
Mi ì rọ́mọ mi, wọ́n jẹ́ kí n rọ́mọ mi.
Ẹ sì gbóhùn ẹ̀?
Mi ì gbóhùn ẹ̀, wọ́n jẹ́ ń bá sọ̀rọ̀, wọ́n jẹ́ ń fojú.
Wọ́n sì ń gbénú Ìbàdàn yìí?
Wọ́n sì ẹ̀gbọ́n ọkọ ló wà ń Ìbàdàn, òun Ogun State ló wà, Sango Ọ̀tà.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ gbọ́n ọkọ ṣì wà ń Ìbàdàn yẹn, ẹ̀ mọ́lé tí ń gbé?
Mi ì mọ́lé tí ń gbé.
Kí ló kọ wọn?
Adérónkẹ́ Naomi Bọ́lájí lórúkọ ẹ̀gbọ́n ọkọ.
Ọmọ bó gan lọkọ yín?
Ìgbẹ́sà.
Ìgbẹ́sà. Adérónkẹ́ Naomi Bọ́lájí, iṣẹ́ kí wọ́n ṣe?
Hairdresser ni.
Hairdresser ni wọ́n. Ẹ mọ ṣọ́ọ̀pù wọn náà?
Side Sango ló ń gbé tẹ́lẹ̀ kó tó relocate sí Ìbàdàn bíbá, so mi mọ̀.
Sango Ọ̀tà.
Bẹ́ẹ̀.
Adérónkẹ́ Naomi Bọ́lájí, ẹ nọ́mbà wọn lọ́wọ́, ẹ rí wọn pè mọ́?
Wọ́n ti block nọ́mbà.
Wọ́n ti block yín.
Sí.
Ẹ mọ́lé tí wọ́n ń gbé?
Mi mọ́lé tí wọ́n ń gbé.
Àtọkọ àtẹ̀gbọ́n?
Àtọ̀tọ̀ ọkọ ti rí, ó ti marry, mi mọ ibi tó ń gbé.
Ó ti remarry.
Ó ti marry, ó ti bímọ, mi mọ ibi tó ń gbé ń sìn.
Ṣùgbọ́n ọmọ yín yà ní first born ṣá.
Ọmọ mi ní first born.
Adérónkẹ́ Naomi Bọ́lájí tẹ̀ ń gbé ilẹ̀ Ìbàdàn, ọmọ Ìgbẹ́sà òun ni yín. Kí ló kọ́kọ́ yín?
Bọ́lájí Agboola Bọ́lájí.
Ah, Mr. Agboola Bọ́lájí, Àti gbogbo ọ̀nà láti pè yín, àwa náà ò rí yín pè, bí wọ́n ti change nọ́mbà nu.
Wọ́n ti change number.
Àrí yín pè, a sì mọ bí táàmù lẹ́tà gan wá. Ṣùgbọ́n ẹ má tí ì fi fọ́tò wọn hàn, ẹ má tí ì fi fọ́tò wọn hàn. Ẹ a ṣe ń pè wọ́n lálẹ́ yìí báyìí ni à ń pè wọ́n officially. Mr.
Agboola Bọ́lájí.
Bọ́lájí Agboola, ọmọ Ìgbẹ́sà ni wọ́n. Ẹ̀ sì mọ family house wọn náà ń Gbẹ̀sà.
Ibẹ̀ wọnú. Mo ti Àmọ́ mi lè dábẹ́ mọ̀ mọ́.
Ó wọnú. Ẹ lè dábẹ́ mọ̀mọ́. Àti Mrs. Adérónkẹ́ Naomi Bọ́lájí, Mrs. Adérónkẹ́ Naomi Bọ́lájí, wọ́n lè ṣe hairdresser nílẹ̀ Ìbàdàn, side Olódó lẹ̀ ń gbé. Mrs. Adérónkẹ́ Naomi Bọ́lájí, ẹni tó bá mọ̀ wọ́n, ẹ bá wa pè wọ́n, a fẹ́ rí wọn lágídígbò. Àti Mr.
Agboola Bọ́lájí.
Agboola Bọ́lájí, a fẹ́ rí yín lágídígbò, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Àárí yín pè, a sì mọ ibi tẹ́ ń gbé.
Wọ́n pè ìyàwó rẹ̀, ó ní kó má disturb òun, pé òun sùn lọ́wọ́.
Ìyàwó Bọ́lájí?
Bẹ́ẹ̀ ni sà.
Bó lẹ ṣe rí nọ́mbà ìyàwó rẹ̀?
Facebook ni torí Orí Facebook mo ti rí àwọn banner iṣẹ́ tó máa ń ṣe, orí banner yẹn mo ti copy nọ́mbà yẹn.
Ẹ sọ̀rọ̀ sí máìkì dáadáa.
Wọ́n dẹ̀ pé nígbà tí mo lọ sí lọ report wọn pé kó wá, ó ní kó má disturb òun, pé òun sùn lọ́wọ́.
Ó lè máa sùn tiẹ̀ nígbà tó ṣe ọmọ tiẹ̀ wọ́n gbà ọ̀run dẹ̀ ń kùn. Ok, ẹ jẹ́ ká fún wọn di kó tó di Wednesday. Mrs. Adérónkẹ́ Naomi Bọ́lájí àti Mr. Agboola Bọ́lájí, a fẹ́ rí yín kó tó di ọjọ́ Wednesday. Gbogbo ọ̀nà, ẹ jọ̀ọ́, ẹ yọjú sí wa. Tó bá di Wednesday ńgbà náà, tá a bá rí eégún tí jáde kẹ́ wọn, gbogbo ayé ni ó wà rí fọ́tò wọn, lè pè wọ́n. Ẹ ti gbọ́, ẹ ṣeun, ẹ dìde. Kí ló ṣẹlẹ̀ mà?
Ẹjọ́ ọmọ mi ni mo mú wá àti ọkọ ẹ̀.
Ọmọ tiyín?
Bẹ́ẹ̀ni.
Àti ọkọ rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n ṣe?
Àtìgbà tí wọ́n ti fẹ́ ra láti 2009, ó dé ọ̀dọ̀ mi lẹ́ẹ̀mejì, ṣùgbọ́n èmi máa ń lọ síbẹ̀ o. Ṣùgbọ́n nǹkan tójú mi rí bẹ́ẹ̀, mò ń sọ fọ́mọ mi pé a ti sọ fún ẹ pé wọ́n ní ibi tó wà yìí ò dáa. Ọ̀dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì la ti béèrè. Ìkọ̀kan náà làwọn méjèèjì sọ tán star orúkọ òun nìkan ṣoṣo náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kọ fún mi. Ẹ̀tọ́ ọmọ mi ò gbọ́, ó dẹ̀ lọ. Wọ́n sọ pé bẹ́ẹ̀ yẹn dà bẹ́ẹ̀, ọkọ ẹ̀ dà, ṣùgbọ́n ilé tó fẹ́ wọ̀ yẹn ò dáa. Wọ́n ṣáà ń sọ, ọmọ mi ò ṣáà gbọ́. Wá jẹ́ kó pé ọdún ó ń lọ bí ọdún 3 lẹ́yìn ẹ̀ kó tó wá mú bọ́yìn wá padà pé ẹni tóun fẹ́ fẹ́ nì. Ọkàn tèmi ò dẹ̀ wá lọ síbẹ̀ mọ́ pé gbà tí mi mọ̀ tẹ́lẹ̀.
Orúkọ tẹ́ ẹ lọ ṣàyẹ̀wò sí.
Mi ọkàn mi ò lọ síbẹ̀ mọ́. Wọ́n sì gbà tó di 2011 tí ìyá ọkọ ẹ̀ bu ẹsẹ̀ tẹ́sẹ̀ fẹ́ di elephantiasis ni mo ṣàwà látẹ̀kọ́, mo wá dúró tí mo ṣe gbogbo ẹ̀. Ní àbúrò ẹ̀ bá ní, "Mọ́mí, ẹ̀ mọ̀ pé bọ̀dá Ibrahim tí wọ́n sọ pé káàntí mi má fẹ́ ni wọ́n fẹ́ yẹn ni." Mo ní Ibrahim yẹn ni ṣá, Ibrahim. Ah, so wọ́n ṣàtọ́jú ẹsẹ̀ yẹn, ó lọ, ó ṣe. Mo tún lọ síbẹ̀ ní 2013. Màmá ọkọ yẹn mú bàtà mi dèní dèní, mi rí bàtà yẹn, mo mẹ́sẹ̀ kan tó kù, mo sọnù sí inú igbó Sọ́yò nígbà tí mò ń padà lọ sí Èkó. Mo dé ojú ọ̀nà ní Sọ́yò tí mo fún.
Ok, Ìbàdàn ni àwọn ń gbé.
Ìbàdàn ni wọ́n ń gbé, ní sókà, ní kíní sókà yẹn, kíní yẹn tó máa sọ̀kalẹ̀ ní yànnà ibi tí ṣọ́ọ̀ṣì bàbá yìí wà ní bólú ayé kíní.
Ẹ máa ṣá máa sọ̀rọ̀ lọ.
Ẹ̀yìn kíní, so ẹ̀yìn inú ewé ṣáà ni wọ́n ń gbé, inú ewé olólà ní ọkọ ẹ̀ kọ́lé sí. Ọkọ ọmọ mi náà ló kọ́lé fún yẹ ni wọ́n ń gbé bẹ̀ fódìdí ọdún 10 lọmọ mi gbé lọ́ndà yẹ ọkọ ẹ̀ kó tó di pé wọ́n kó lọ sílé tiwọn ní 2019. Tí wọ́n bá ti ní wọ́n kó lọ yá ní.
Ṣé àti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ ni?
Mo wá ní 2 weeks ago, wọn ò dẹ̀ wá. Ó ti ní òun àti ẹyẹ Hamsat àwọn ò ní nǹkan kan pọ̀, pé ká gbàgbé yẹn, pé kí kálukú dirẹ̀ mú family, kò sí ẹnì kankan tó ń wá family mọ̀ sí. Mo ní family kọ́ lọ́mọ mi jẹ́ sí mi, ọmọ tèmi bí ni. Fọ́tò mi tí mo kọ́kọ́ rí nílé ayé mi ní jíǹjì ayé mi nìyí, kí n wá gbàgbé odidi ọmọ sọ́dọ̀ yín, kí n so odidi ọmọ nù. Àmọ́ ní mi ò lè ṣe o. Mo dẹ̀ mú lẹ́tà lọ, ó dẹ̀ gba lẹ́tà lọ́jọ́ yẹn.
Ìyẹn Ibrahim?
Ọkọ ó gba lẹ́tà lọ́jọ́ yẹn torí mo kọ́kọ́ mi ibẹ̀ yẹn mi ìdámọ̀ new site ní ẹ̀ẹ̀kan àbẹ́ méjì náà mo dé bẹ̀rẹ̀ kọ́kọ́ lọ ọmọ bẹ̀ kí n tó padà lọ gba lẹ́tà ní.
Ṣé ẹ mọ́lé wọn àbí?
Mo mọ bẹ̀.
Ẹ mọ́lé wọn?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ́lé wọn dáadáa?
Bẹ́ẹ̀ni, mo mọ́lé wọn, mo dẹ̀ mọ ṣọ́ọ̀pù ọmọ mi.
Ẹ dìde, ẹ má lọ, ẹ dìde. Ẹ o, wọ́n ní inú ni kíní ẹyẹ gbé. Ẹ dìde, ẹ dìde, ẹ má wọrí, ẹ dìde.
Àgbègbè sẹ plan B là á lò nù, plan B là á lò ń bẹ̀. Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́ o.
Ẹ ra sà.
Ẹ kalẹ́.
Yes sà, orúkọ yín sà?
Orúkọ mi ni Wàsíù Ọlọ́run Òjọ̀yàn.
Ọlọ́run Òjọ̀yàn, Wàsíù Ọlọ́run Òjọ̀yàn, láti bo?
Láti ìlú Ìbàdàn bíi.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi dórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ lálẹ́ òní?
Tó nǹkan tó ṣẹlẹ̀ ni pé àti bíi ọdún 3 ó ní àwọn kan tí ń bá mi gba ọmọ mi tọ́.
Wọ́n ràn yín lọ́wọ́ àbí?
Wọ́n ràn mí lọ́wọ́, wọ́n ń ba ayé ọmọ mi jẹ́ ni.
Lọ́nà o?
Tó ẹ ṣe. Ọmọ yìí jẹ́ ọmọ dáadáa láti ilẹ̀, kò kí ń ta mí lẹ́nu, kódà mi kì í lù ú nítorí pé kò sẹ̀mí.
Kì í sẹ̀yìn.
Kì í sẹ̀mí, kò síṣẹ́ tá a rán tí kì í jẹ́, kò sì sí nǹkan kan, kò sí nǹkan tí mo lè sọ wípé n ló fi ń hùwà burúkú tàbí wà páǹlẹ̀ látìgbà tó ti wà ní kékeré títí tó fi wá dé SS2, that is 3 years ago. Kò dẹ̀ ní chance àti máa kọ́ rẹ̀ nítorí pé tó bá lọ sí school, á dé sí ṣọ́ọ̀pù mọ̀mẹ́ ẹ̀, then ṣọ́ọ̀pù tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ̀, ibẹ̀ náà ló ti ń kọ́ṣẹ́ oògùn títà. So ipò máa wọlé ó di 10 alẹ́ láti 7 àárọ̀, including Sunday. So kò ní chance láti kọ́rẹ̀kọ́rẹ̀, kò dẹ̀ ní nǹkan kan. Bọ̀ ó wá happen pé ọmọ kan lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa tó jọ́kùnrin, òun wà ní ìjọ àwọn alisuna alágbòódì.
Àwọn alágbọ̀ọ́dì.
Àwọn alágbòódì.
Ẹ ṣeun, báwọn bẹ́ẹ̀ ṣe lóhùn.
So ọmọ yẹn ó wá rajà lọ́wọ́ ẹ̀, ó ṣáà introduce ẹ̀ sínú network wọn by virtual àwọn Alágbòódì yẹn.
Network àwọn alágbọ̀ọ́dì yẹn.
So by virtual of that ló bá di wípé wọ́n bá dọ́rẹ̀ lórí Facebook, wọ́n sá bẹ̀rẹ̀ sí ní kó igbó sí lórí.
Gbọ́ ọ̀rọ̀.
Igbó ọ̀rọ̀ sí lórí, àwọn nǹkan tí ò kí ń sara ẹ̀sìn wọ́n ń pè lẹ́sìn fún. Èmi ò wá dá kan mọ̀ nítorí pé mùsùlùmí lèmi náà. Ọmọ mi ń kírun déédéé, ó ń ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe nínú ẹ̀sìn. Ṣé màmá lù tìtorí ẹ̀ ni? A suspect until tó wá di pé ń prepare fún WAEC àti NECO last year, nígbà tó di pé wà ní SS3. So kí ni nǹkan tí a máa ṣe ni pé kàkà kó kàwé, alukuran ni ó jí. So ó ń prepare fún exam lèmi pé kò kí ń lójú oorun lóru, kò kí ń sùn bọ̀. Téèyàn bá ń prepare fún exam, nǹkan náà ni nǹkan tó dáa lèèyàn ń ṣe. Èmi ò fura. Ìgbà tí result sáde, ó fail méjèèjì, ó fail WAEC, ó fail NECO. Ah, kí ló dé? Result tèmi kọ́ leléyìí. Bí mo ṣe jókòó yìí, kì í ṣe pé mò ń polówó ọjà, programmer ni mí, mo dẹ̀ máa ń kọ́ ẹlẹ́kọ̀ọ́. Bí mo ṣe wá ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ yìí, kì í ṣe result tèmi leléyìí.
Tó yẹ kó gbé wá rèé.
Báwo ló ṣe jẹ́? Ibẹ̀ yẹn ni ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ pé ah, ó sá sọ fún mi pé òun ò lọ school torí pé téèyàn bá lọ sí school, àárọ̀ ni. So téèyàn bá lọ sí school, àárọ̀ ni. Kí wàá ló wá fẹ́ ṣe jẹun òsánì mọ̀ sùn lé ó ní báàgì lòun máa kọ́. Èmi ò mọ bí wọ́n ti ń rán báàgì o, tó bá mọ̀ bẹ̀ jẹ́ ká mọ̀. So nígbà tó sáré àárọ̀ ọjọ́ kejì, ó bá lọ bá ẹlẹ́hà kan. Ẹlẹ́hà yẹn tó lọ bá ẹlẹ́hà kí lápá mú, ó lọ ibi tán ti ń rán báàgì, ó wá fẹ́ bá mi fi sí ẹnu ẹ̀kọ́ṣẹ́. That was December last year.
Ìyẹn ẹlẹ́hà yẹn?
Ìyẹn ẹlẹ́hà yẹn.
Ẹ ẹ̀dẹ̀ ṣé ẹjọ́ sọ àtẹlẹ́hà ni?
Ah, mi ò rẹ́ ẹlẹ́hà rí. Àjọsọ. So àárọ̀ ọjọ́ kejì yẹn, ìgbà tá a ti tọ́rọ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, because èmi fẹ́ mọ àwọn tó wà nínú òkùnkùn tán ta fà sí nínú mọ́lẹ̀ mi ni. Mo lọ sí police station, a arrest ọlọ́pàá, àmì arrest ẹlẹ́hà àti ọkọ ẹ̀. Then Ẹ̀yọ́ boy tó wá introduce ẹ̀ sí network, wọ́n wá rí i pé àwọn fẹ́ jẹ́ ìyá oníyà, wọ́n fà á wọlé síbẹ̀.
Ìyẹn ọkọ ẹlẹ́hà.
So ìgbà tí wọ́n fa boy yẹn wọlé, bí àṣedélé lálẹ́ ọjọ́ náà, ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ community because ọmọ àdúgbò náà ni boy lukú yẹn àti àwọn ẹlẹ́yà. So wọ́n ní pé àmì baálẹ̀ ó sọ fún mi, wọ́n bá mi sọ̀rọ̀ nígbà tó ń gbé mi pé ká lọ parí ẹjọ́. Mo dẹ̀ sọ ní police station ìjọ́ kejì gòkè tí wọ́n bá ti lè, mo kọ́kọ́ fárígá wípé màá gba, mo kọ́kọ́ fárígá wípé mo máa gba nǹkan tí wọ́n ń pè ní Ìjìyà, because téèyàn bá fẹ́ lùyàn lẹ́gba, ó yẹ kí ẹgba kí, I mean, correction yẹn kó wà intensive enough so that wọ́n á lè sá sẹ́yìn wípé máa gbowó lọ́wọ́ àwọn èèyàn wọn kó tó di pé máa dáríjì wọn. But títorí ọ̀rọ̀ àdúgbò àti everybody, mi ìgbà kọ́bọ̀ lọ́wọ́ wọn. Wọ́n ní ká settle ẹ̀. Wọ́n dẹ̀ tọwọ́ bọ̀wé pé àwọn ò ní dọ́dọ̀ rẹ̀ mọ́, àwọn ò ní bá sẹ́ni tì mọ́. That last year, ó kù bíi 4 months tó máa clock 18 years, but wọ́n ti bẹ̀rẹ̀ ìrìn àjò wọn látìgbà tó ti wà ní 17 years tí mo ti nọ́ọ̀sẹ̀ nínú ilé tó yẹ pàgbára mi ò ká mọ́. So by virtue of all this, nígbà yẹn pé community ti dìde sí i, wọ́n gbé mi lọ sí ọ̀dọ̀ àwọn àmì ẹni tó jẹ́ baálẹ̀ àdúgbò. Fine, àparí ẹ̀, mò ń wò, màá sàrán mọ̀ mí ní school. Mo wá rò pé òkè ó possible kò jẹ́ pé kò ní ẹ̀kọ́ tó ní ló jẹ́ kí wọ́n máa ráyè kó gbó sí lórí. Mo enroll ẹ̀ sí madrasat, mo enroll ẹ̀, ó ń lọ sí lesson pé kó ṣe extra moral class so that a lè tún Exam yẹn sí.
exam ẹ̀ ṣe.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, ó sì JAMB, ó dẹ̀ ní 185 ló score ní JAMB. After that, NECO tó ṣẹ̀ jáde lẹ́nìí, ó tún sí pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Bọ́ nǹkan tí mo máa rí nígbà ọjọ́ tó clock 18 years, ìjọ yẹn ló decide pé òun ò ní kí mi mọ́ nínú ilé. Tí mo bá sálámọ̀ sí, kò ní dáhùn. Kò dẹ̀ sálámọ̀ sí mi náà mọ́.
Ṣé àràmù ni sálámọ̀ ni?
Àràmù ni ò, torí pé wọ́n ti jẹ́ orí wípé káfìrí ni mí. Gbogbo èèyàn ló ní bídíà.
Ọmọ wọ màá ní kú Ọwọ́ o.
lọ́dọ̀ wọn. Aláwọ̀ mi. So nígbà tọ́rọ̀ rí báyìí, mo wá pè é, lágbájá, mo mọ̀ pé mo ti lùsẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó wà nínú ọpọlọ yìí, bọ̀ mo wá bẹ́ẹ̀ jẹ́ kó mọ níwọ̀ nìkan tá a bá jọ máa gbé papọ̀, má jẹ́ kó dọ́dọ̀ àwọn àbúrò ẹ̀ o, obìnrin làwọn náà. Fine, ó rò pọ̀ rèrè ni mò ń ṣe. À ń bọ́ eré àlìyàn bọ̀. Ìgbà tó máa yá ló bá di pábúrò ẹ̀ bẹ̀rẹ̀ sí ní avoid mi. So ìgbà tábúrò ẹ̀ avoid mi, Àjọ ń gbénu ilé ni.
Ẹ sì jọ ń gbénu ilé náà ni?
Sẹ́yìn pé ọmọ tó ti ń yára síyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ á sá sẹ́yìn, kò ní kí mi.
Obìnrin làbúrò ẹ̀ náà?
Obìnrin làbúrò ẹ̀ náà tó tẹ̀lé. Nígbà tọ́rọ̀ rí báyìí, ó ṣe lè máa wá sọ gbogbo eléyìí tó ń ṣe yìí fún mi. Ee, má jẹ́ ń bẹ́ bọ́bọ́ ní ẹrù ẹ o, mo ti kìlọ̀ fún ọ o, tábàjọ́ máa gbé. Kò sáà gbọ́ràn, ó sáà tẹ̀ra mọ́ wáàsí tó ń ṣe fáwọn ọmọ yẹn. Ó wá dọjọ́ kan, mo ti bí iṣẹ́ dé, ọmọ mi yẹn tó tẹ̀lé tó jábù rẹ̀, ó wá kọjá níwájú mi, kò kí mi, kò kúnlẹ̀. Ibi tínú ti wá bí mi pé tọ ibi tọ́rọ̀ dé dúró lálẹ́ yìí, mo gbúdọ̀ gbégbèsè. So mo wá pè é, lágbájá, mo kọ́kọ́ gbà létí, gbogbo ibi tó bá wọ́ọ̀lù lálẹ́ yìí, mo ti rọ́wọ́ ẹ̀. So jíjáde tó jáde síta, èmi wá mú àdá, mo fẹ́ lọ gé ẹgba tí màá fi lù ú.
Tẹ́fì náà àbábúrò ẹ̀?
tí Màá fi ná òun.
Òun ẹ̀gbọ́n.
Òun ẹ̀gbọ́n, because mo pé sí ọwọ́ ẹ̀ ni. So ibi tí mo ti má da yẹn, landlord, ìyàwó landlord ló wá rí pé àdá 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 tó gbọ́, ó kàn bẹ̀ síta ni. Mo dẹ̀ lọ síbi àmì ọ̀rẹ́ tí mo fẹ́ gé jáǹtè mi, mo já, mo fi pamọ́ nulẹ̀, yóò kúkú padà wọlé. But unknown to me, police station Gbági tẹ́jọ́ wọn ti wà tẹ́lẹ̀ ń lò lọ.
Ọlọ́run ṣeun.
Ìgbà tó lọ síbẹ̀, ok Nígbà tó lọ síbẹ̀, nígbà tó sáà aago 11 alẹ́, wọ́n pè mí, nǹkan bí aago 11 sí aago 12 wọ́n pè mí.
Ẹ já ṣe pápápá, bàbá.
Ọdẹ kan ló pè mí ní àwọn ọdẹ tó ń sọ́wájú Akíngbadé junction yẹn náà pè mí wípé tọ àwọn rọmọ mi tó ẹ ṣeun o. That time àlọ́ mú wọlé mi ìlú mi sẹ́fìnì mi fúlára bọ̀. Nígbà tó dáàárọ̀ ọjọ́ kejì, mo dá sẹ̀ríà fún. Nígbà mo dá sẹ̀ríà fún láàárọ̀ ọjọ́ kejì, ó sá. Ìgbà yẹn ló ti wá wá wí pé òun ò lè bá mi gbé mọ́, ó wà ń lọ gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n màmá ẹ̀ tílé wọn ò jìnnà sọ́dọ̀ wa, because Èmi ti kà kún virus pé kó má kó àmì, kó má kó ran àwọn tó kù, kó má jẹ́ pé àwọn tí màá wá máa lé káàkiri máa pọ̀. So ọjọ́ kìíní, ọmọ mi ò sá jáde. Ọjọ́ kejì, kò sá jáde. Ọjọ́ kẹta, kò sá jáde. Ìgbà tó wá di ọjọ́ kẹrin, mo wà ń ṣọ́ọ̀pù mọ́ mẹ́ẹ̀mọ́ ń jẹun, ló bá dé láàárọ̀ ọjọ́ náà. Ó wá láti ibi tó ń gbé, ó dé, ó dúró lé wa lórí náà ni, kò kí wa. Ìyá wa ń sọ fún pé, à dúró tó dúró yìí, mi fẹ́ wàhálà o, má jẹ́ kí bàbá ẹ kínú bí wa nígbà tó dé nìsí tó kẹ́nì kankan. Ibi tó sá ti ń bá sọ̀rọ̀ ọyún, ló bá yẹ̀yìn padà, ló bá lọ, ó bá lọ báwọn èèyàn rẹ̀ tí wọ́n ń kọ́ lẹ́kọ̀ọ́ wípé mo lé òun nílé, so kò wá sunlé mọ́jú ọjọ́ yẹn. Ibi tá a ti wá ń wá káàkiri pé ó ṣe ọmọ ṣe é jáde ńlé àárí àṣegbàṣàwo. Ìgbà tí ó bẹ̀ tó bí aago 11 náà bá pè wá láti human rights ní gate. Ìgbà tí mo débẹ̀, instead tí àwọn yẹn bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, mo ti rí i pé wọ́n ti wà bias. So I have to, mi ò ní option than to play along so that màá lè fool everybody. Wọn ò ní kọ́ lọ́gbọ́n tó kọjá òye ẹ̀, àwọn náà sì ní gbọ́n ju ibi tí wọ́n wà lọ. Wọ́n jẹ́ kí n ro anything than wípé wọ́n kàn ń rọ̀ mí ẹ ìwà tó ń wù, àwọn ti róríṣiríṣi case, kémi jọ kí n jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe, kí n fún ní freedom, kí n ṣe gbogbo ẹ̀, kò sí wàhálà. Wọ́n sáfà lé mi lọ́wọ́ case study, nǹkan tó àmì ẹjọ́ tó rìn tó kọ́lẹ̀, wọ́n jẹ́ n rí kankan. Wọ́n kẹsà kan náà wé sórí table. Fine. Ẹnìkan wá tó wá tẹ̀lé wá, ẹni yẹn dúró títí tá a fi parí session yẹn bọ̀, wọ́n introduce ẹ̀, tó jẹ́ lára àwọn àfa àjàmọ́ wọn, wọ́n introduce ẹ̀. Èmi náà dẹ̀ sọ̀rọ̀. Mo wá sọ fún wọn pé ọ̀rọ̀ yìí, ẹni tó wá kọ́ ló ní, ẹni tó ní ọ̀rọ̀ ní Lukuman, kán bá mi pè, kán bá mi invite ẹ̀. So wọ́n wá fún wa ní jọ́ 7, wọ́n wá invite Lukuman yẹn wá, tó yẹ kó ló initiate ẹ̀ sí that network. So Lukuman dẹ̀ jẹ́wọ́ wípé òun ló initiate ẹ̀ lóòótọ́. So ńgbà tó jẹ́wọ́ tí mo wá wò pé ọgbọ́n òun fẹ́ dá sáwọn kinní yìí, tọ́pẹ́ ni àwọn tó wà ń kọ̀rọ̀ gangan, wọ́n á fi lè come out dáadáa. Mo wá ní Lukú, mo fà lé ẹ lọ́wọ́, síbó ló fẹ́ fẹ́ náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fà lé ẹ lọ́wọ́. So mo fi gọ̀ wọ́n. Ó ń lọ síbi iṣẹ́ ta ni kò máa lọ, ó ń bọ̀ bọ̀. N tí ó yà wá lẹ́nu lánàá ni pé ó kẹ́rù. So ẹrù yẹn tó kó, ó fẹ́ sá lọ. Níjọ́ Sunday, wọ́n ló lọ látàárọ̀ súlẹ̀ ni. So lílọ látàárọ̀ súlẹ̀ tó lọ sá látàárọ̀ súlẹ̀, sàn pé ojú wa ti wà láàrẹ̀. Ó wá dàárọ̀ àná, ó wá kẹ́rù. Ibo ló ń kẹ́rù lọ? By virtue of that ló jẹ́ kí Awasaki Àgídìgbò níbi ìpètọ̀, ó dàbí pé wọ́n ti fẹ́ ṣe proper abduction so that kí Ọlọ́run ọba kó lè gbà wá ní ló jẹ́ ká ké wá sí ọ̀dọ̀ àwọn ọmọ Nàìjíríà.
Ó ti kẹ́rù.
Kán dákun kí wọ́n gbà wá o.
Ok. Aisha, salamu aleykum. Aisha, má dákun, má gbójú rẹ o. Aisha, salamu aleykum. Ṣé kò gbọ́ mi ni?
Ó ń gbọ́, ọmọ Nàìjíríà gbà mí, wọ́n ti pààrọ̀ ẹ.
Hey.
Hey.
Ṣé àrọ́m ni sálámọ̀ ni? Aisha, Aisha, ṣé o gbọ́ ní? Ṣé àrọ́m ni sálámọ̀ ni? Ẹ́ ọmọ ọdún mélòó ni ẹ, Aisha?
Sọ lè sọ̀rọ̀ ni.
Ọmọ ọdún mélòó ni ẹ? Kai, ọmọ ọdún mélòó lọmọ yìí?
Ọmọ ọdún 18.
18 years.
18 years by this year March.
Wọ́n máa pé 19.
Rárá, March ọdún yìí ló pé 18.
Ok.
Ló pé 18 years.
Ṣé wọ́n ní kẹ́ má sàlámù àbí kẹ́ má dáhùn? Ẹ́ kí lè tó wà dára lóhùn? Ok, bóyá bí tó wà yìí àrọ́ọ̀mù ni. Ẹ́ ah.
Aisha, sáwọn àfáà yín ló ní kẹ́ má dáhùn sálámù àwọn kọ́ bọ̀ fúnra ẹ ló kọ̀ dísáì láti má dáhùn ẹ́ Aisha. Àwọn ẹ̀sìn wọ́n ti brainwash ẹ̀, wọ́n ti sọ ohun tí ò sí inú ẹ̀sìn fún. Òbí ó sì máa ṣe wàhálà pé kọ́mọ òun kó lẹ́sìn, kó bẹ́gbẹ́ pé kó lẹ́sìn western education, kó dẹ̀ tún ní ẹ̀sìn èyí tí ó jẹ́ pé èèyàn ò ní ṣaláì má fẹ́ jẹ́ kọ́mọ rẹ̀ ó ní, kó lè ráyè ṣe, kó lè rọrùn ṣe. Ayé ti wá di nǹkan mi o.
Wọ́n gbà mí, wọ́n ti pààrọ̀ Aisha mọ́ ń lọ́wọ́. Kọ́mọ Nàìjíríà gbà mí o, kọ́mọ Nàìjíríà gbà mí, wọ́n ti pààrọ̀ ẹ̀ mọ́ ń lọ́wọ́ o.
Ẹ má jà fojú ẹ̀.
Kọ́mọ Nàìjíríà gbà mí o.
Lóòótọ́ ó ti pé 18 years, kódà ó ti ju 18 years lọ, ṣùgbọ́n ẹ má jà fojú ẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ ọ̀dọ̀ kílẹ̀ pé ó kọ ẹni tí ẹ sọ pé ẹ fà á fún, ṣọ́ọ̀dù ẹ̀ ló wà ní?
No, kò mi ò fà á fún.
No, ẹni tẹ́ ẹ pretend tẹ́ ẹ fà á lé lọ́wọ́ tí bó so fẹ́ fẹ́, ṣọ́ọ̀dù ẹ̀ ló wà.
Ọ̀dọ̀ ẹ̀kọ́ ló wà, ọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá ẹ̀ tó ń gbé.
Ẹ ti bó ti bá ń fa máìkì yẹn sọ́dọ̀ bàbá yìí padà nígbà táyísà ti kọ̀ tó ti dolúndù tí ò sọ̀rọ̀ síbẹ̀ ẹ lẹ́ẹ̀ ti fà á fẹ́ nìkan pé.
Mi ò fà á fún un, mo fi gọ̀ wọ́n síwájú.
Náà ni sọ́dọ̀ ẹ̀ ló wà.
Ọ̀dọ̀ ẹ̀kọ́ ló wà.
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá rẹ̀ ló wà. Ó dẹ̀ ń gbé bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n ìyàwó ẹ̀, ó dẹ̀ ń gbé bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n ìyá rẹ̀ dà, wọn wá ń tí wọn ṣé ẹ máa ń kí àwọn ṣá?
Wà ó ń kí wa, ebe mi pẹ̀lú ẹ̀ ti jọ sọ̀rọ̀ lẹ́nìí, àti tú Kùránì dáadáa lẹ́nìí tá a ti jọ sọ̀rọ̀.
Ó ń sọ̀rọ̀ kò.
Ó ń sọ̀rọ̀ kò yóò di ẹ̀kọ́ tí wọ́n kọ́ ni kò mọ́mọ́ ni.
Ṣé bí ti máa ṣe ní ilé náà nù?
Ara o.
Màá kílẹ̀ sọ. Wow. Bọ́ àwọn tí wọ́n kọ́ wọn, ṣé wọ́n ní mọ́tò?
Nítorí yà mí lẹ́nu pé gbogbo wọn náà ní iPhone.
Ah, àwọn òmùlẹ̀ iPhone.
Nítorí ya èmi lẹ́nu nu o, torí pé.
Kí ló ń ṣe Aisha? Kí ló máa ń ṣe? Kí ló ń fa iPhone ṣe? Ìrọ̀lẹ́ nìkan ló iPhone. Ah, àrọ́ọ̀mù ni o lọ́dọ̀ wọn.
Aṣọ wọn.
Aṣọ gan tí wọ́n wọ̀ gan àrọ́ọ̀mù, nítorí pé ebi western, àwọn westerner ni wọ́n ṣe aṣọ tẹ̀ ń wọ̀, technology ṣáláṣọ.
Tó orí Facebook náà ti train ẹ̀ up.
Àrọ́ọ̀mù nìyẹn lọ́dọ̀ wọn. Ah. Ẹ mọ̀ pé ẹ bàbá èmi àti Aisha nígbà tá a jáde, ó sọ̀rọ̀ o, ó sì sọ̀rọ̀, ṣùgbọ́n ó ní òun ò lè sọ̀rọ̀ sáfẹ́fẹ́ pé èèwọ̀ ni, pé àrọ́ọ̀mù ni láti sọ̀rọ̀ sí afẹ́fẹ́. Ní kó yóò tiẹ̀ lè convince mi kémi náà ó lè join ìjọ wọn pé ṣé lànà ó sì ní lànà ànábì sọ̀sọ́là náà làwọn ń tọ̀. Ah, ṣúgà já. Hey.
Nàìjíríà gbà mí o.
Aisha, ẹ bá ń gbé, ẹ bá ń nà sí i, ṣé n ta jọ sọ náà ni ẹ tó bá tẹ̀ sí pé ń àbí ń. Aisha, ṣé ń àbí ń? Bàbá.
Nàìjíríà gbà mí o.
Màmá.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, wọ́n ti pààrọ̀ ọmọ mọ́ ń lọ́wọ́ o.
Ṣe rí àfàfọ̀n pé ẹjọ́ mọ ó ṣe ń tí àwọn kan ní ẹjọ́ mọ ọmọ àtọ́ sọ pé ọmọ lè ṣe ń tó bá wù ú. Òbí abiyamọ tó bá bímọ ń jẹ́ kọ́mọ rẹ̀ ó rin àrìnù.
Ẹ sì mọ ìjọ tó wà bí? Gbàngbé fún gbàngbé máìkì sọ́dọ̀ wọn. Ẹ mọ̀jọ́ tó wà.
Tí mo sọ fún wa ni pé àwọn ò níjọ, ṣùgbọ́n torí pé mo fún ní free hand, ó ní fóònù lọ́wọ́, ó sì láwọn tó máa ń pè lóru lóru. Kódà níbi tá a ti dúró tá a ti láti wọlé, ẹni yẹn ti pè wọlé lẹ́ẹ̀márùn tó máa ń bá sọ̀rọ̀.
Fóònù ẹ̀ wá dà?
Ó wà níbí.
Nọ́mbà ẹni yẹn dà?
Ó wà níbí.
Ẹ tí wàá pe nọ́mbà ẹni yẹn lálẹ́ yá bí?
Àìní ò pé o.
Àìjá pe nọ́mbà yẹn, ẹ̀já pe nọ́mbà yẹn. Ṣe rí àti fojú hàn kò le, ṣùgbọ́n ó yó ẹ irú ìrìn àjò báyìí tọmọ bá rìn, ìbànújẹ́ ní máa jẹ́ fòbí. Bó ni ó sì ṣe rí mọ̀ pé ọ̀la.
Umu Twins.
Ah, wọ́n lè má gbé. Ok, ẹ jẹ́ n try nọ́mbà yẹn. Wọ́n kò máa wà láì wọ́n máa gbọ́ wa báwọn. Bọ́bọ́ ṣe ń gbọ́ wa yìí gan, ṣé kìí ṣe àràmù lọ́dọ̀ wọn? Ah, ẹ̀ ń gbọ́ rédíò, ẹ̀ ń lo iPhone, ẹ̀ ń
Ẹ gbà mí lórí ọ̀rọ̀ Àyíṣà, ẹ gbà mí, wọ́n ti pààrọ̀ ọmọ mọ́ ń lọ́wọ́, ẹ gbà mí, ọmọ Nàìjíríà gbà mí, wọ́n ti pààrọ̀ ọmọ mọ́ ń lọ́wọ́. Àyíṣà ìṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ gbà mí o, ọmọ Nàìjíríà gbà mí, wọ́n ti pààrọ̀ ọmọ mọ́ ń lọ́wọ́ o. Ẹnìkan náà ló kọ́ bójú fún o, àmọ́ bí ó ti rí o, àmọ́ bí ó ti rí o.
Ìbòjú ń dà.
Ìbòjú rẹ̀ o, mi mọ́ sí ìdànù lánàá tá a wá o.
Ẹ sì bójúlẹ̀. Ee. Ó ti ń ríǹgì o, Ọlọ́run jẹ́ wọn. Yà, sàlámù aleykum, sàlámù aleykum. Ọkọ tí. Ẹ̀yin abiyamọ ayé, ẹ máa kú fàdúà. Iṣu ọmọ tó bá jiná. Sàlámù aleykum, sàlámù aleykum, sàlámù aleykum, sàlámù aleykum. Bóyá èèwọ̀ sí ni wọn gbóhùn ọkùnrin báwọn lórí fóònù o. Bóyá èèwọ̀ ni o, bóyá èèwọ̀ ni o. Ẹ mọ̀ singin èèwọ̀ kí ni? Lórí fóònù ni wọ́n ti bá Aisha sọ̀rọ̀. Ṣé ọkùnrin ní bá sọ̀rọ̀ ni àbóbi tóbìnrin ní bá sọ̀rọ̀ ni? Wọ́n ń gbọ́ wa ni. Ẹ̀já ta ẹ̀ lẹ́ẹ̀kan sí. Yes, ẹ mọ ibi tí ó yá, ẹ gbà, ẹ sálàm.
Salamu alaikum. Salamu alaikum. Láti rédíò Àgídìgbò lẹ ti ń gbọ́ wa o. Ibẹ̀ la ti ń pè yín. Ṣé ẹ ń gbọ́ mi mà? Ẹ̀jẹ̀ Fẹ́mi lórí ọ̀rọ̀ Aisha ni ó wà ní ọ̀dọ̀ wa ń bìbà ní iléeṣẹ́ rédíò Àgídìgbò. Ẹ jọ̀ọ́ mà, a fẹ́ rí yín kẹ́ wá sí iléeṣẹ́ wa.
For what reason?
Kó má bàa sí lórí ọ̀rọ̀ Aisha, ẹ ṣẹ́mẹ́ tó jẹ́ Aisha.
For what reason lẹ fi fẹ́ rí mi lórí ọ̀rọ̀?
Ok. Hello ma.
Hello ma.
Hello. Now, Ṣọ́kùnrin lẹ́ni tó ń bá mi sọ̀rọ̀ ni àbí obìnrin?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè. Obìnrin ni.
Firstly, ẹ jọ̀ọ́, mi ò kí ń bọ́kùnrin sọ̀rọ̀, ẹ sọ fẹ́ yẹn torí kọ́ má lè gbà kọ́ lọ́dọ̀ yín. So anything tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ fún mi directly.
Okay, mo ti Okay, sorry for that.
Okay? Go on.
A fẹ́ bi yín pé, mo fẹ́ bi yín pé ṣé àwọn òbí Aisha ló fa Aisha lé yín lọ́wọ́ àbí bó o l'Aisha ṣe dé ọ̀dọ̀ yín?
Ṣé tó fi ń gbé lọ́dọ̀ mi àbí báwo?
Bẹ́ẹ̀ni.
Tó ń gbé ní ilé mi àbí ṣó wà pẹ̀lú mi?
Ẹ bó ṣe ń wá sí ọ̀dọ̀ yín tẹ́ ẹ fi ń kọ́ ní ẹ̀kọ́, bẹ́ẹ̀ ṣe ń ríra, ṣáwọn òbí ẹ fà lé yín lọ́wọ́?
Ṣé wọ́n pè yín? Ṣáwọn òbí ẹ̀ ló sọ fún yín pé àwọn fà lé mi lọ́wọ́ pé kí n máa kọ́ lẹ́kọ̀ọ́, àbóhùn ló sọ fún yín pé mò ń kó òun lẹ́kọ̀ọ́?
Ẹ ń pe nọ́mbẹ̀, àwọn òbí ẹ̀ dẹ̀ sọ wípé ọ̀dọ̀ yín ló ń jẹ̀ sí, ọ̀dọ̀ yín ló máa ń wá.
Ọ̀dọ̀ mi ló máa ń wá?
Bẹ́ẹ̀ni.
Àsìkò àgbà mélòó ló ti dé ọ̀dọ̀ mi tó lè fi sọ pé ọ̀dọ̀ mi ló máa ń wá? Ẹ̀mí èlò ló ti wá sí ọ̀dọ̀ mi?
Torí ẹ̀ náà la ṣe fẹ́ rí yín, ẹ yọjú.
No, ẹ máa dá mi lóhùn pé àsìkò mélòó ló ti gbé lọ́dọ̀ mi ẹ fi ń sọ pé ọ̀dọ̀ mi ló máa ń wá? Ẹ̀mí èlò ló ti wá sí ọ̀dọ̀ mi?
Ṣé ẹ pé lálẹ́ yìí mà? Ṣé ẹ ti bá sọ̀rọ̀ lálẹ́ yìí?
Kí lẹ sọ?
Ṣé ẹ ti pè lálẹ́ yìí?
Ṣé mo ti bá a sọ̀rọ̀ lálẹ́ yìí? Mo ti bá a sọ̀rọ̀ lálẹ́, but mo ti try nọ́mbà ẹ̀ lálẹ́.
Bẹ́ẹ̀ni mà.
Báwo ló ṣe wá ń sọ pé ọ̀dọ̀ mi ló ń gbé? Ṣé àjọ ń sọ lẹ́nu?
Torí ẹ márùn lẹ ti pè lẹ́nu.
Àbí ẹ̀mí ló ti wá bá mi? Àbí ẹ̀mí ló wá
Lálẹ́ yìí gangan ẹ ti pè lẹ́ẹ̀márùn nísìsiyìí tí ó dọ́dọ̀ wa.
Mo pe nọ́mbà ẹ̀, mo ń try láti reach ẹ̀ láti bí ọjọ́ mélòó. Mo rí pé switch off ni. Jẹ̀wá worried, mo tún pè. Bí akí ló ń ṣọmọ yìí o, mo pè é lónìí. So pé mo ti wá pè lónìí, ṣé mo ti ṣe nǹkan míì ni àbí ẹgbẹ́ rí lọ́dọ̀ mi àbó ń gbé ní ọ̀dọ̀ mi?
Kí lẹ ń pè sí mà? Bó lẹ ṣe mọ̀ gan?
Kí ni mò ń pè sí? Báwo ni mo ṣe mọ̀ gan? Báwo gangan lẹ́yìn gan ṣe mọ̀ gan? Báwo gangan lẹ́yìn gan ṣe mọ̀ mí gan? Tẹ̀fín challenge mi pé báwo mo ṣe mọ̀ gan, kí ni mò ń pè sí?
Ẹbí bàbá rẹ̀ la wá o. Ẹbí bàbá rẹ̀ la wá o. Ẹbí bàbá rẹ̀ lèmi tẹ̀ ń bá sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ máa sọ̀rọ̀ directly. Ẹbí bàbá ẹ̀ lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Tó kí ló ń sọ pé mo ṣe fún un? Ṣé mo jẹ́ ọmọ ẹ̀yìn àbí kò gbé ilé yín mọ́?
Rárá o, ṣùgbọ́n bó ló ṣe dọ́dọ̀ yín gan la kàn fẹ́ béèrè lọ́wọ́ yín.
Báwo ló ṣe dọ́dọ̀ mi? Sọ́dọ̀ mi ló wà pẹ̀lú mi ni àbí ilé mi àbí kò sí ní ilé pẹ̀lú yín?
Àti pé mà, kí lẹ fẹ́ bá sọ gan tẹ́ fi ń pè é?
Àǹtí, ẹ dá mi lóhùn, ṣé ló ń gbé pẹ̀lú mi ni àbẹ́ ẹ̀rí ọmọ yín nílé?
A rí i.
Ẹ kí ló dé wọ́n threaten life mi? Kí ló dé tẹ̀ fún mi ní problem nínú life mi? Kí ló dé ní problem
Ẹ ní sùúrù, madam, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Kí ló dé ṣẹlẹ̀ tí wọ́n threaten mi, tẹ̀ fún mi ní
A rí i, ṣùgbọ́n àbọ̀ rẹ̀ ni àrí Aisha lódìdí. Ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ kò
Ẹ̀rí ìyàpọ̀ ẹ̀ lẹ́rí. Kí ló dé tẹ̀ fi lóyún? Ṣé ó ẹ bá
Ẹ gba nọ́mbà ń rèé. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin náà ti gbọ́ pé wọ́n ní àwọn kì í gbé nọ́mbà ọkùnrin, àwọn ìbọ́kùnrin sọ̀rọ̀ o. Ẹ̀yin ìyá, ẹ̀yin abiyamọ ayé, ẹ wá bá wa pè wọ́n. Ẹ mọ̀ pé tẹ́yin obìnrin, ẹ̀yin obìnrin, ọkùnrin, ẹ má wulẹ̀ pè wọ́n, torí tẹ́ ẹ bá pè wọ́n, ó di pé wọ́n máa kọ́ọ̀tì. Ẹ̀yin ìyá, ìyá àlùbáríkà, ẹ̀yin abiyamọ ayé, ẹ gba nọ́mbà yìí gangan, ẹ bá wa pè wọ́n. Èmi ò mọ ẹ̀kọ́ tẹ́kọ̀ọ́ ọmọ tí ó fi yapa. Ẹ mọ̀ kọ́ pé àti dáhùn eléyìí àrọ́ọ̀mù ni, àti dáhùn sálámọ̀ àrọ́ọ̀mù ni, àti báyà rẹ̀ àti kíyà rẹ̀ àrọ́ọ̀mù ni. Bẹ́ẹ̀ sì rèé ẹ̀ ń lo fóònù, bẹ́ẹ̀ sì rèé ẹ̀ ń lo mọ́tò. Gbogbo àwọn nǹkan tó yẹ pé tẹkinọ́lọ́jì ló gbé e wá. Ọlọ́tì ẹ̀ ṣe wàláhì gbọ́ ọ̀dà mi lóhùn ta o. Ó ní òun èèwọ̀ àràmù ni kí òun sọ̀rọ̀ lórí rédíò, àrọ́ọ̀mù ni kí òun ò lè dáhùn sálámọ̀ ní gbogbo ayé, ṣùgbọ́n dáhùn sálámọ̀ ń ta. Ṣùgbọ́n nọ́mbà yìí wọ́n ló ó pè é lẹ́ẹ̀márùn-ún, ó dà pé 10 after 10 gan ló pè.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ tún máa bá mi tẹ subscribe button, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi, ẹ pín káàkiri fún gbogbo mùtúmùwà kó ba lè máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ mà ní. Ìrírí ayé tó kọ́ bọ́ kì í máa ń bẹ nínú fọ́nrán yìí tó máa kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ mà ṣeun tẹ́ bá mi ń tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o. Nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà bá yín o.